Muhammad was the founder of Islam.
Muhammadu ni ẹni tó dá Islam sílẹ̀.
Muhammad was born around 570 AD
Wọ́n bí Muhammadu ní ọdún 570 AD
in Mecca,
ní ìlú Mecca,
which is now Saudi Arabia.
tí ìlú náà wá ń jẹ́ Saudi lénìí báyìí.
He was the son of Abdullah
Muhammadu jẹ́ ọmọ Abdullah
ibn Abdul Muttalib
ibn Abdulmutalib
and Aminat bin Wahab.
Amina bin Wahab ni ìyá tó bí Muhammadu.
His father, Abdullah,
Bàbá Muhammadu, Abdullahi,
the son of Quraysh tribal leader Abdul Muttalib,
Bàbá Muhammadu tó ń jẹ́ Abdullahi jẹ́ ọmọ tó jẹ́ olórí àwọn Kùrẹ́ṣí tí arákùnrin náà dẹ̀ ń jẹ́ Abdulmutalib,
died around the time Muhammad was born.
Bàbá Muhammadu yẹn bàbá Muhammadu ṣolóògbé nígbà tí wọ́n bí Muhammadu.
His mother, Aminat, died when he was 6 years,
Ìyá Muhammadu náà di olóògbé nígbà tí Muhammadu wà lọ́mọ ọdún 6,
leaving Muhammad as an orphan.
tí wọ́n fi Muhammadu ọmọ àlè yẹn lẹ̀ ní ọmọ òrukàn.
He was raised under the care of his grandfather,
Bàbá bàbá Muhammadu ló tọ́ Muhammadu dàgbà,
that's Abdul Muttalib,
ìyẹn tó ń jẹ́ Abdulmutalib,
and paternal uncle Abu Talib.
àti àbúrò bàbá rẹ̀ tó ń jẹ́ Abu Talib. Tẹ́ ẹ bá gbọ́ tàbá tí àdàwà bí làábì ẹni tó ṣépè fún.
Muhammad had multiple wives and concubines.
Muhammadu níyàwó tó pọ̀ gan àti àwọn àlè tó pọ̀ tí ò ṣeé kà.
Muhammad married many wives.
Muhammadu fẹ́ ìyàwó lọ́pọ̀lọpọ̀ tó pọ̀ gidi gan.
The exact number is not known.
Iye tí ó jẹ́ pàtó wọn ò mọ̀, kò sẹ́ni tó mọye ìyàwó tó fẹ́ gangan.
But he had around 9 to 12 wives.
Àmọ́ àwọn kan ka 9 sí 12.
He also had many concubines
Muhammadu tún wá ní àwọn àlè tó pọ̀.
and
Bá ṣe kà á gan nínú ìwé yẹn, ó ju ti Solomon lọ.
and many female slaves.
Ó dẹ̀ wá ní àwọn obìnrin tó máa ń kó lẹ́rú lójú ogun tó wá máa ń bá wọn sùn.
Muslims says he married these women to take care of them after they lost their husband.
Àwọn ẹrú Saudi, àwọn akéwùtọrọ jẹ, àwọn àáfàá tó jẹ́ bàbá emir, àwọn aláìníṣẹ́, aláìníga, aláìní kankan, àwọn 1,000 tó ń jẹ́ àáfàá tẹ́yìn mọ̀ sí bàbá emir, wọ́n wá ń sọ pé Muhammadu fẹ́ àwọn obìnrin yẹn láti máa tọ́jú wọn ni.
Among the wives, Khadija was the wealthiest.
Nínú àwọn ìyàwó tí Muhammadu fẹ́, Khadija ló lówó jù.
Sauda was the oldest.
Sauda ló dàgbà jù nínú àwọn ìyàwó tó fẹ́.
Aisha was the youngest.
Ah, Aisha ló wá kéré jù o, ọmọ ọdún 6.
He He married Aisha when she was 6 years
Bàbá 66. Muhammadu fẹ́ Aisha nígbà tí Aisha wà lọ́mọ ọdún 6, bàbá dẹ̀ wà 66 àbí 56.
and consummated the marriage when she was 9 years.
Muhammadu dẹ̀ bá Aisha sùn nígbà tó wà ní ọmọ ọdún 9.
Zainab was his adopted son's wife.
Ká ọ̀rọ̀ yẹn pakaso. Ìkan tí wá wà náà, obìnrin yẹn torúkọ ẹ̀ ń jẹ́ Zainabu, ìyàwó ọmọ Muhammadu ni. Ha.
Safiya was a Jewish woman.
Obìnrin kan tí wá wà tó ń jẹ́ Sàfíyà. Ah, ìtàn Sàfíyà yẹn tọ́ṣì mi.
Which married Muhammad after he raided her tribe and unalived her husband.
Nípa ti Sàfíyà, ọjọ́ tí Sàfíyà ń ṣègbéyàwó, Muhammadu dẹ̀ lọ sídìílé wọn, ó dẹ̀ pa bàbá Sàfíyà, ó pa ìyá ẹ̀, ó pa bàbá ọkọ, ó pa ìyá ọkọ, ó wá wọ́ ọkọ Sàfíyà yẹn, ó gé lórí lójú Sàfíyà. Lálẹ́ ọjọ́ yẹn gangan ni Muhammadu kó ìbásùn ló ṣe pàpàpàsúpé fún Sàfíyà.
Olórí burúkú ni bọ̀bọ́ yẹn.
Ẹni ajé Ẹni àjíkò ni Muhammadu.
Muhammad will periodically visit a place called cave, a cave, mountain cave,
Muhammadu máa ń lọ sí abẹ́ àpáta kan tó ń pè ní Monte Cave ṣá.
for several nights.
Ó máa ń lọ bẹ̀ lọ́pọ̀lọpọ̀ alẹ́ tí ò náà kà.
When Muhammad was 40 years,
Nígbà tí Muhammadu pé ọmọ 40 ọdún,
that is 610 AD,
nígbà yẹn a wà ní ọdún 610 AD.
Muhammad reportedly visited by Gabriel.
Muhammadu wá ṣàlàyé fáwọn èèyàn pé èèyàn kan wá, àlùjọ̀nú kan wá bá òun tó ń jẹ́ Jubril,
receiving his first revelation from Allah.
Ó ní ó sọ ìṣípayá fún òun, ó ní Allah ló rán òun sí òun. Kò sẹ́lẹ̀rí o, àlẹ́rìí o, nǹkan tó sọ ni o.
In 613 CE,
Ìgbà tó di ọdún 613 CE,
he started preaching these revelations publicly,
Muhammadu bá ń bẹ̀rẹ̀ sí ní gbé, ó bá ń ṣe, ó bá ń polongo ẹgbẹ́ òkùnkùn tó ń jẹ́ Islam, ó bá ń polongo ẹ̀ káàkiri.
proclaiming that no God but Allah
Muhammadu bá ń sọ pé kò sí nǹkan kan tó tó sìn àyàfi Allah,
and that he, Muhammad, is the prophet of Allah.
Ó tún wá ń sọ fún wọn pé kí wọ́n máa jẹ́rìí tipátipá pé òun òjíṣẹ́ Allah lòun.
And you must submit yourself to Allah in Islam.
Pé wọ́n dẹ̀ gbúdọ̀ jupá jùsẹ̀lẹ̀ fún Allah kó di mùsùlùmí.
Muhammad followers were few in numbers.
Àwọn òjíṣẹ́ Muhammadu, àwọn ọmọlẹ́yìn Muhammadu kéré nígbà yẹn.
Ibi tí mo fẹ́ kẹ́ máa dì mú nìyẹn yẹn yan. Muhammad followers were few in numbers
Àwọn ọmọlẹ́yìn Muhammadu kéré, wọn ò pọ̀ nígbà yẹn,
and experienced persecution by Meccan politics for 13 years.
Tí wọ́n rí ìrírí bí nǹkan bí wọ́n rí ìrírí àwọn nípa ìjà pípa tó ṣẹlẹ̀ ní Mecca.
To escape the persecution,
Kí wọ́n lè yẹ nínú, kọ́ lè bọ́ nínú pípa àti jíjà yẹn,
he and his followers migrated to Medina from Mecca.
Muhammadu àti àwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n sá lọ sí Medina. Ms ó yẹ kẹ́ sọ di tí wọ́n ṣe lọ, kọ́wọn èèyàn má rò bóyá àwọn àfa, àwọn akéwùtọrọjẹ máa ń parọ́ pé wọ́n ń ba jà ló ṣe lọ.
Now,
Ẹ rọra sọ bó ṣe ṣẹlẹ̀ káwọn èèyàn lè mọ̀ bẹ́ẹ̀.
Ẹ rí i pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ rí i pé ṣe rí láàárín 13 years yẹn tí Muhammadu bẹ̀rẹ̀ sí polongo Islam yẹn, Muhammadu ó ń bu ẹnu àtẹ́ lu nǹkan táwọn yẹn ń ṣe ní Mecca, wípé gbogbo àwọn kinní yẹn dànù, àwọn kinní yóò dáa, Allah nìkan ní kẹ́ máa jọ́sìn fún.
Gbogbo nǹkan tó ti ń ṣe ní Mẹ́kà, ó ní wọn ò dá báwo irú ọmọ burúkú wo rèé.
Ẹ má gbàgbé.
Pé èèyàn kan ti mú nǹkan wá fún òun pé tòun yẹn ló dáa.
Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé.
kọ́ gbàgbé ìtọ́ ṣe tẹ́lẹ̀.
Allah yẹn náà ṣìgìdì inú Mecca náà ni o, ó ti wà nù Kaaba o, òun ló jẹ́ chief idol wọn o, tí Abdulmutalib tó jẹ́ bàbá bàbá ẹ̀ tó ń jọ́sìn fún wọn. Ó wá ń sọ fún wọn pé ẹ pa gbogbo kinní tì, Allah nìkan ní kẹ́ máa worship. Àwọn yẹn wá wò pé rádaràda wo ni òun sọ, débi pé wọ́n tiẹ̀ sọ pé ẹni yìí, eléyìí ò mọ̀ nǹkan tó ń sọ, eléyìí ti ya wèrè.
Wọ́n ló ní skánskan ẹ bẹ́ẹ̀ ni wọ́n ló ní skánskan pé ah, Ìwọ ọmọ tó lórí wa, Ọmọ ọmọ olórí wa ló wá ń sọ̀rọ̀ báyìí pé o fẹ́ gbé nǹkan tuntun kan wá, ká má ṣe lè mọ́.
Bẹ́ẹ̀ ni, eléyìí ti ya wèrè, kí ló mọ̀ tó ń sọ? Ìwọ ọmọ ọmọ ọjọ́ wo?
Ah,
Now, ẹ máa wá gbọ́ ọ nígbà ẹ rí pé wọ́n sọ pé Muhammadu wọ́n sì òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀ wọ́n sì kéré, peace wà nílùú ńgbà yẹn.
Wọn ò tí ì pọ̀ nígbà yẹn. Bẹ́ẹ̀ ni ó wá sá lọ.
Tẹ́ ẹ bá Tẹ́ ẹ bá wo ìgbà kan sẹ́yìn nílẹ̀ Yorùbá, ẹ rí wípé peace wà, oníkálukú wọn ò tí pọ̀, Muslim jẹun pẹ̀lú Christian.
Ìgbà tó ti pọ̀ bẹ́ẹ̀ ni. Ms ẹ sọ lárúbáwá tó máa ń sọ nígbà tó ti pọ̀ yẹn, áyà tí Allah sọ̀kalẹ̀ fún Muhammadu.
Lakum dinukum waliyadin, ṣé tiẹ̀ kí n ṣe tèmi.
Wọ́n á ní ṣe ẹ̀sìn tiẹ̀ kémi ṣe tèmi. Wọ́n tún wá máa ń sọ mí pé nǹkan tí wọ́n gbàgbọ́ kọ́ lèmi gbàgbọ́, ìwọ máa ṣe ẹ̀sìn ẹ kémi máa ṣe tèmi. Tí wọn ò bá ti pọ̀, tó bá kéré, tó bá ti pọ̀ tán, wọ́n máa sọ fún yín pé àáfàá akéwùtọrọ jẹ òun ni bàbá emir.
Nǹkan tó máa sọ fún yín nìyẹn. Torí pọ́n sì kéré torí pọ́n sì kéré ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni Ẹ wá gbọ́ nígbà tí ọ̀kẹ́rẹ́ wá ní to escape this persecution, he and his followers migrated to Medina from Mecca.
Ẹgbọ́n sókè. Kí wọ́n lè bọ́ nípa ìṣíkojú táwọn yẹn kojú wọn pé wọ́n dẹ̀ wọ́n fi pípa àtìjà, wọ́n wá sá lọ sí Mẹ̀dínà.
This event marks the beginning of Islamic calendar.
Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ tí wọ́n máa ń lò nípa láti ka ọjọ́ àti ọdún nínú Islam.
In December 629 AD,
Ìgbà tó di inú oṣù Ọ̀pẹ ní 619 AD,
after 8 years of
lẹ́yìn ọdún 8
intermittent fighting,
lẹ́yìn ọdún 8 tí wọ́n ń jà láàrin ara wọn,
tí Muhammadu ń gbó tó ń pààyàn bí pààyàn lọ́hùn, jalè bí jalè lọ́hùn.
tó ń gbógun tì wọ́n, tó ṣà lóun ò ní gbà lóun máa gbẹ́sìn òun.
Bẹ́ẹ̀ni, Muhammad gathered an army of 10,000 Muslims.
Muhammadu wá kó àwọn ọmọ ogun 10,000 jọ.
Torí ẹ̀ mo ṣe ẹ má gbàgbé, ẹ rí nǹkan tí mo sọ, an army of 10,000 Muslims. Ṣé ẹ rí àwọn mùsùlùmí yẹn? Mo sọ fún yín pé ọmọ ogun ni wọ́n.
Ọmọ ogun ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Islam, ogun gangan ni ẹ̀sìn yẹn. Wọ́n máa ń fi ẹ̀sìn yẹn jagun ni. Ìlú tí ẹ̀sìn yẹn bá ti wà, ogun ti wà nílùú yẹn. Bí ilẹ̀ Yorùbá ń sìn tẹ́rí pẹ́sìn yẹn ti pọ̀, ẹ rí pé ogun ti wà. Now, Muhammad now march, gathered an army of 10,000 Muslims and marched on to Mecca.
Muhammadu àtàwọn ẹrú ikú ẹ̀, wọn ọmọ ogun ẹ̀ tó jẹ́ 10,000 yẹn, wọ́n wá ya wọ, wọ́n wọ ìlú Mecca.
The conquest went largely uncontested.
Wọ́n dẹ̀ gba, wọ́n gbàlú lọ́wọ́ àwọn aráàlú.
And Muhammad seized the city with minimal casualties.
Ó ṣáà Ó gba ìlú yẹn débi pé ó yanra ẹ̀ ní olórí.
Tẹ́ ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn, àwọn mùsùlùmí yẹn ti pọ̀, wọ́n ti ń kóra wọn jọ. Àwọn mùsùlùmí yẹn, soldiers ni wọ́n, ọmọ ogun ni wọ́n. Báyìí sì wọ́n fẹ́ wá gbalẹ̀, wọ́n fẹ́ conquer wa. Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Wọ́n á wá ní ẹ pa everybody tí ó bá ti ṣe Islam. Àwọn ọmọ Yorùbá ló fẹ́ pa yẹn o. Ẹ pa àwọn ọmọ Yorùbá yẹn tí ó bá ti ṣe Islam. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn o. So in 632 AD,
Ìgbà tó di ọdún 632 AD,
a few months after returning from Hajj,
lẹ́yìn oṣù díẹ̀ lẹ́yìn tí wọ́n ó padà dé láti ìrìn àjò Hajj,
Muhammad fell ill and died.
Muhammadu Muhammadu bẹ̀rẹ̀ àìsàn lórí májèlé tí ó jẹ, ó dẹ̀ kú, ó yí kọ́.
By the time of his death,
Nígbà tí Muhammadu kú, tó kú kú gífà, tó kọ́ àkórun,
most of the Arabian Peninsula had converted to Islam.
Gbogbo àwọn agbègbè Saudi ti gba ẹ̀sìn Islam.
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti gba Islam, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ nǹkan tí.
Ms bẹ́ẹ̀ ṣe ń sọ ìtàn ẹ̀tẹ́ tó débi tó kú, gbogbo àwọn ọmọ ẹ̀ náà ti kú lójú ayé, àyàfi ẹyọ kan.
Bẹ́ẹ̀ mo a kàn summarize ẹ̀ ni.
Ẹ náà yẹ ká máa sọ náà tó káwọn tó máa ń fọlá ẹ̀tọ́ rẹ̀, wọ́n á lè mọ̀ pé àkórun ló kú.
Kó tó di pé Muhammadu kú, gbogbo ọmọ ẹ̀ pátápátá yàtọ̀ sẹ́yọ kan.
Ẹyọ kan ló kù, wọ́n kú àkórun, ikú ìyà ló kú.
Bíi kó fẹ́ lọ kí ìdí kó kú, bíi kó wọlé, kó kàn dé, kó dé bá òkú ọmọ ẹ̀.
So lẹ́yìn tó wá kú náà, ẹyọ kan tó kù yẹn náà, ìyẹn bímọ kan, ó bímọ méjì, wọ́n pa yẹn náà nípa àyà. Àwọn ọmọ méjì tí yẹn náà wá bí yẹn, wọ́n pa wọ́n, wọ́n dẹ̀ lọ rì wọ́n mọ́ ìlú oríṣiríṣi. Wọ́n rí apá mọ́ Iran, wọ́n rí apá mọ́ Iraq. Wọ́n pa Hussein àti kíní kejì náà, wọ́n pa nípa àyà. Òun lẹ máa fi ń rí àwọn kan tó máa sọ yá Hussein, tó máa lura wọn. Ẹ lè máa ti rí àwọn Muslim báyẹn rí. Àwọn yẹn ló máa gbára wọn láyà báyìí, ojú wọn máa pọ́n, ara wọn máa pọ́n báyìí, wọ́n máa nọra wọn. Àwọn yẹn ni wọ́n tẹ̀lé ọmọ ọmọ ànábì. Ikú tó dẹ̀ kú, ipa àyà ni wọ́n pa. So ẹni tó bá ń fi ọlá Muhammadu tọrọ, kó lè mọ nǹkan tí ó fi ń tọrọ. Ẹ tẹ̀síwájú.
Torí Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a sọ yìí, ó ṣe àwọn àáfàá ò ní sọ fún yín. Ẹ rí i pé ńgbà tí Muhammadu tó bẹ̀rẹ̀
So ms ẹ bá ti ẹ má gbàgbé, ẹ bá ti wá ṣe tán, torí tọjọ́ yẹn wọ́n jẹ́ kárí post, ẹ wá play fọ́nrán ọmọ oníbẹ̀lẹ́nu yẹn, àwa sọ̀rọ̀ lé tó sọ pé Muhammadu tó sọ nípa Aisha, fọ́nrán tẹ play yẹn, à lè sọ̀rọ̀.
tó ní wọ́n fẹ́ ní ọdún 6.
Ẹ ṣe. Tó sọ ìdí tó ṣe fẹ́, tó parọ́ fọ́wọn èèyàn.
Ẹ̀hẹ́, ok. So nǹkan tó ṣe kókó ń bẹ̀ tí mo fẹ́ kí ẹ̀yin èèyàn dìmú ni pé Muhammadu, nígbà tí ó create ẹ̀sìn yẹn, ó create ẹ̀sìn yẹn purposely torí pé ó fẹ́ gba ìjọba. It is for political movement. Ẹ rí i pé Islam náà, anywhere tán bá ti dé, wọ́n fẹ́ gbalẹ̀ ni. Ilẹ̀ yín ni wọ́n wà after. Ṣé ẹ rí àwọn àáfàá yẹn, majority wọn, wọ́n fẹ́ tán bá gbalẹ̀ tán, wọ́n á máa control, wọ́n máa wá di ọba, so that wọ́n á máa sọ pé ẹ̀yin, ìwọ tó bá ti ṣe Islam, wàá máa san jizya. Wọ́n á lè máa pín jizya yẹn. Islam ò ní nǹkan kan tó wá ṣe fún wa nílẹ̀ Yorùbá kọjá pé ó wá pín wa. Ẹ wo ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, Yorùbá ni gbogbo wa. Àmọ́ ńgbà tí wọ́n mú ẹ̀sìn, ṣé ẹ rí ẹ̀sìn, ó dàbí ẹgbẹ́ òkùnkùn ni. Wọ́n wá mú ẹgbẹ́ òkùnkùn méjì wá, ìkan láti ìlú Israel, ìkan láti ilẹ̀ Saudi. Wọ́n wá ń sọ fún wa wípé kí ẹgbẹ́ yẹn ò wípé àfi ká ṣe é, ká mú kan nú ẹgbẹ́ yẹn. Ẹni tí ò bá ti ṣẹgbẹ́ yẹn, ìyẹn lọmọ Yorùbá. Wọ́n sọ pé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ní Yorùbá, nǹkan tá a bá tí wọ́n ń ṣe. Muhammadu tá a dẹ̀ ń sọ yìí náà, ẹ̀sìn tó Islam tó create yìí, ó wá mú nǹkan tí wọ́n ń ṣe nínú ìlú yẹn, ó mú òkúta. Ẹ rí i pé mo ní fọ́nrán kan tí mo post, ẹ̀yin tó bá wo, tẹ́ bá wo TikTok mi, ọ̀gbẹ́ni kan tó tún kó òkúta dání báyìí, tó ń sọ pé mọ́ṣáàlà mọ́ṣáàlà, tó jẹ́ olówó Èkó, ẹ rí náà, ó dẹ̀ ń kiss òkúta yẹn. Òkúta adẹ̀ ti sọ́ńbì láìmọye ìgbà pé òkúta làwọn ẹni yìí ló ń sìn. Òkúta tó wà ní Kaaba, òkúta dúdú yẹn, àwọn pagan yẹn ti ń sìn kí Muhammadu tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ìgbà tí Muhammadu máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, kí ló dé tí ò wó Kaaba? Kaaba, wọ́n ti ń bọ Kaaba kí Muhammadu tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Àwọn pagan ló kọ́ náà. Àwọn òkúta tí wọ́n ti ń jọ́sìn fún, òun ni wọ́n fi kọ́ Kaaba. Ẹ má gbàgbé, nígbà tí wọ́n fẹ́ tún Kaaba kọ́, tí Muhammadu wà ní 35 years, Òkúta kan wà nù Kaaba yẹn tó jẹ́ foundation Kaaba tí wọ́n kọ, tán kọ nǹkan sí, tí wọ́n ní kò sẹ́ni tó lè kà, tí wọ́n lọ pè èèyàn kan tó lè kà wá. Ìgbà tẹ́ni yẹn máa kà, nǹkan tó kọ sára òkúta yẹn ni pé, "I am Allah, the Lord of Kaaba, worship me." Òkúta yẹn náà làwọn people yìí ń sìn. Òkúta ní Kaaba, òkúta ní Allah. So àwọn people yìí, wọ́n dẹ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ òdodo, àmọ́ torí nǹkan tí wọ́n fẹ́ jẹ, àríjẹ nídìí màdàrú ni wọ́n. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Tán bá sọ fún yín pé ẹ fẹ́ wọná, kò sí náà. Wọ́n fẹ́ fi ẹ̀sìn yìí báyé wa jẹ́ ni. Nǹkan tán fẹ́ ṣe fún wọn ní, tán ṣe fún wọn nílẹ̀ Haúsá, tán fẹ́ ṣe fún wa. Gbogbo àwọn ọba wa, èmi ni Awùjalẹ̀, èmi ni Aláké, èmi ni Ọ̀ṣìlẹ̀, wọ́n fẹ́ sọ gbogbo wọn di emir. Gbogbo ẹ̀yin àwọn Christian, ṣe é ráwọn Christian.
Ms Ẹ má bínú, ẹ̀hún Àwùjalẹ̀ emir ni already. Ẹ má bẹ́tò lọ, ẹ má máa fi Àwùjalẹ̀ ẹ bá ń pe ọba mọ́. Ẹ má bẹ́tò lọ.
So gbogbo àwọn ọba alẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sọ gbogbo wọn di emir. Wọ́n ti gbìyànjú àti change orúkọ wa kúrò ní orúkọ Yorùbá, ká máa jẹ́ orúkọ Saudi. Àṣà wa, wọ́n fẹ́ gbà kán gbé àṣà Saudi fún wa. Wọ́n á wá sọ fún wa pé Saudi, ìran Saudi ni wá, Saudi láti wá. Láti ibẹ̀ lọ, àwọn Saudi máa wá, máa padà wá pa everybody ni o. Ẹ mọ̀ pé wọ́n ti gba gbogbo nǹkan tá a lè fi ṣágbára, wọ́n ti gbà á lọ́wọ́ wa, wọ́n ti sọ wá di ẹni yẹpẹrẹ already. Wọ́n ní ká má ṣoògùn, oògùn ò dáa. Tóògùn bá jẹ́ nǹkan tí ò dáa ni, ẹ̀yin kọ́ lẹ máa wá sọ fún wa pé ká má ṣe é. Tá a bá ṣe é, kò ní ṣiṣẹ́. Ṣé bọ́lọ́run ló ń fi àṣẹ sí tó fi ń ṣiṣẹ́? Tó bá jẹ́ pé nǹkan tí ò dáa ni, kò ní ṣiṣẹ́. So ẹ̀yin èèyàn, Fúlàní fẹ́ gba ilẹ̀ wa ni. Wọ́n fẹ́ convert gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá sí emir, kán dẹ̀ create Islamic State. Òfin wa, wọ́n á ní kò dáa, kán dẹ̀ máa gé àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Tẹ́ bá wo, ẹ rí pé àwọn Haúsá ni wọ́n ń gé lọ́wọ́ ni. Gbogbo àwọn tẹ́rí tó ń gé lọ́wọ́, tó ń gé lẹ́sẹ̀ yẹn, àwọn Haúsá ni wọ́n. Àwọn ọmọ Yorùbá náà máa gé lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, àwọn ìmọ̀ọ́mù yìí dẹ̀ ní Fúlàní ni wọ́n, wọ́n kàn ń sèdè Yorùbá ni. La ṣe ń sọ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ jẹ́ corporate Muslim, ẹ lọ yẹ ìwé yìí wò. Irọ́ lásán ló wà ń bẹ̀. Allah ò kí ń ṣe Ọlọ́run, Muhammadu ò kí ń ṣòjíṣẹ́ Ọlọ́run. Muhammadu dá Islam lẹ̀ for his own political movement, torí pé ó fẹ́ gba Mecca, ó fẹ́ gba ìjọba Mecca. Islam yìí náà dẹ̀ ni wọ́n fi ń gbàjọba ni. Wọ́n fẹ́ wá gba ìjọba ilẹ̀ Yorùbá báyìí. Islam dẹ̀ ni wọ́n fẹ́ lò. Ẹ̀yin èèyàn, ẹ lọ ṣoògùn, ẹ dira, ẹ change orúkọ yín kúrò ní orúkọ ẹrú, ẹ jẹ́ orúkọ Yorùbá. Ẹ ò ní iná kankan tẹ́ ẹ fẹ́ wọ̀, ẹ kò sí iná kankan bí kankan tẹ́ ẹ máa wọ̀. Ẹni tó bá sọ fún yín wípé ibì kan wà níbì kan tó tún dùn ju ayé yìí lọ, ẹ sọ fúnru ẹni bẹ́ẹ̀ kó jẹ májèlé, kó máa lọ dè yín pé ẹ máa bá a lọ́hùn.